Let's give God the praise. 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 Somebody thank the Lord right now. Worship Him. Give the Lord the praise right now. Jesus, you are worthy of praise, honor, and glory. Jesus, you are worthy of praise, honor, and glory. We thank you, Lord. We give you praise. Somebody celebrate Jesus wherever you are. Somebody lift a voice and bless the Lord. Lord, we thank you. Lord, we honor you. Holy Spirit of God, we give you praise for who you are. You are the pillar of our life. Ìwọ ló di odi àtàsà ayé wa. You are all in all for us. Let's lift our voice and just begin to thank Him. Jẹ́ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Let's appreciate this God. Let's give that thanks to Him. What a mighty God that we serve. What a mighty God that we serve. What a mighty God that we worship. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ńlá. Our Lord, our God. Let's begin to thank Him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Lift a voice and worship Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó ní ohun gbogbo lọ́wọ́lọ́wọ́. Let's give thanks to Him. Jesus, we thank you. Jesus, we worship you. Jesus, we thank you. Jésù, a gbé ọ ga o. Jesus, we glorify you. Ọlọ́run, a yìn ọ́. Jesus, we honor you. Olúwa, yìn ọ́ fún oore rẹ lórí ayé wa, for your grace in our life. Fún oore rẹ nínú ayé wa. For that your grace in our life. Fún àánú rẹ tí a rí gbà. Let's lift our voice and bless Him. We are serving the living God. Thank Him. We are serving the Most High God. Ẹ ká yin Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí. Oore ọ̀fẹ́ wà láàyè. Give that thanks to Him. Honor Him from the bottom of your heart. Láti inú ọkàn rẹ ni mo fẹ́ kó yìn ín fún rírì oore tó ṣe. For great things that He has done for you. Fún ohun ńlá tó ṣe nínú ayé rẹ. Thank Him. Lord, just glorify the Lord. Thank Him. Thank Jesus. Jesus, we thank you. Jesus, we honor you. Jesus, we glorify you. We honor that name. Gbọ́dọ̀ Ọlọ́run, ká yin Ọlọ́run fún orúkọ rẹ̀ sẹ́. Let's bless Him for His name. Let's appreciate Him for the name of our God. A great name. Orúkọ ńlá. Thank Him for that name. Orúkọ tó thank Him for that name. Orúkọ tó ju gbogbo orúkọ lọ. Somebody lift a voice and thank the Lord. Thank Him for the great privilege that you have received from Him. Wá fún àǹfààní ńlá èyí tá a ti rí gbà lọ́wọ́ rẹ̀. Just appreciate Him, give that honor to Him. Ẹ ká yìn ín, ká gbéga. Give that adoration to the Lord. Thank Him, worship Him, give thanks to Him. Give thanks with all your heart. Give thanks with all your soul. Give thanks with all your mind. Give thanks with everything that's in you. Let the Redeemer of the Lord give thanks to the Lord. Káwọn ẹni ìràpadà ńlá, àwọn ẹni ìràpadà Ọlọ́run, kán gbé Ọlọ́run ga lọ́wọ́lọ́wọ́. Thank Him that He has redeemed your life. Wípé pé ó ti ra ayé rẹ padà. Thank Him that He has redeemed your family. Ó ra ẹbí rẹ padà from the hand of the evil one. Lọ́wọ́ àwọn èèyàn ìkà. Thank you, Lord Jesus. Olúwa, mo yìn ọ́. Thank you, Lord Jesus. Father, I worship you. Ọlọ́run, mo gbé ọ ga. I lift my voice in praise to you. You are the Lord. You are the Lord.
You are the Lord. Thank you, Lord Jesus. Give thanks to Him. Join the host of heaven to bless Him. Join the host of heaven. Let's join the host of heaven to give thanks to the one that's worthy. Thank you, Father. You are the mighty God. How great I am. Hallelujah. Hallelujah. You are the mighty God, the great I am. Hallelujah. Hallelujah. You are the mighty God, how great I am. Hallelujah. Hallelujah. You are the mighty God, a great I am. Hallelujah. Hallelujah. You are the mighty Jehovah. Great I am. Hallelujah. Hallelujah. You are the mighty God. Great I am. Hallelujah. Hallelujah. Ìwọ ló tó bẹ́ẹ̀. Ìwọ ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi. Ìwọ ló tó bẹ́ẹ̀. Ìwọ ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi. Ó ṣé o, bàbá. Lift up voice. Ọba mìíràn á gbé ọ̀gá o, Olódùmarè. Ìwọ ló tó bẹ́ẹ̀. Ìwọ ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi. Ẹ ṣé. Óyá óyá. Ẹ ṣé Jésù fún oore rẹ̀. Arúgbó ìgbàanì o, n ó yìn ọ́ o bàbá. Ó ṣé Jésù fún oore rẹ̀. Arúgbó ìgbàanì o, n ó yìn ọ́ o bàbá. Jésù fún oore rẹ̀ sá. Arúgbó ìgbàanì o, n ó yìn ọ́ o bàbá. Ó ṣé Jésù fún oore rẹ̀ sá. Arúgbó ìgbàanì o, n ó yìn ọ́ o bàbá. Ó ṣé Jésù fún oore rẹ̀ sá. Arúgbó ìgbàanì o, n ó yìn ọ́ o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Jésù ọba tó ṣe fún ọ. Lift your voice and appreciate the Lord with all your heart, with everything that's in you. Thank you, Lord Jesus. Jésù yóò dára. Jesus is good. Jesus is good to us. Oh, thank you, Holy Spirit. Worship Him. Thank you, Daddy. Thank you, Lord Jesus. There is none like you. There is none like you. No one, no one has touched my life as you do. I have searching, I have searched in all eternity, Lord. I found there is none like you. Bàbá, ẹ̀yin ni bàbá tó tó bàbá, ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ.
Your voice and give that thanks to Him. Father, you are worthy to be praised. Lift your voice and give that thanks to Him. Lift your voice to Him. You thank you, Lord Jesus. Great are you, O God. Somebody thank Him. Thank you, Holy Spirit. Thank you, Holy Spirit. Thank you. Eh. Àrí àti rọ́bà ọjọ́ ti pẹ́sẹ́. Àrírí ìjòyè ọ̀nà ti jìn. Ó yá, irú ọba bí Jésù kò máa sí o. Òun nìkan lọ́ba táyé rọ bí àgbò. Ó yá o, àti rọ́bà ọjọ́ ti pẹ́. Àti rí ìjòyè ọ̀nà ti jìn. Irú ọba bí Jésù kò máa sí o. Ó ní lọ́ba táyé rọ bí àgbò. Ó tóbi jù, Ọlọ́run ńlá. Mo ní Jésù ní alágbára gíga. Kò sọ́ba bí rẹ̀, Olódùmarè níṣẹ́. Kìkì ọ̀rọ̀, kìkì agbára o. Kìkì ọ̀rọ̀, kìkì àṣẹṣẹ́. Olódùmarè ńlá, bàbá mi. Ọba tí ò ń sùn, ọba tó ń gbọ́ wa o. Àti túndé síwájú rẹ, bàbá. Mo mọ̀ pé wà náwó agbára jáde ní àṣálẹ́ yìí. Gbogbo ogun yóò ṣẹ́, ọ̀nà yóò là. Lift up all lórí ọmọ ni. Ó ṣe, bàbá mímọ́ alágbára o. Bàbá, àti ìrọ́bà ọjọ́ ti pẹ́. Àti rí ìjòyè ọ̀nà jíjìn o. Olódùmarè ńlá. Irú ọba tí Jésù kò máa sí o. Óyá óyá o, òní nǹkan lọ́ba táyé rọ bí àgbò. Óyá óyá o, wá tí lọ́bọ̀ ọjọ́ ti pẹ́. Àti rí ìjòyè ọ̀nà jíjìn o. Irú ọba bí Jésù kò ní lọ sí o. Óyá, òun nìkan lọ́ba táyé rọ bí àgbò. Ó tó bẹ́ẹ̀, ọba àwọn ọba ní, Olódùmarè ní, alágbára níṣẹ́. Ah, bàbá, adúpẹ́ lọ́wọ́ rẹ fún ìyanu. Adúpẹ́ lọ́wọ́ rẹ fún ìyanu. Ó yá, gbàdúrà. Ó yá, ayérayé, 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 gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì. Ó yá, ó yá ó, ayérayé, ayérayé. Ó yá, gbàdúrà. Ayérayé, ayérayé ó, ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ní. Gbogbo ogun tó dójú ti ayé rẹ o. Gbogbo ogun tó fà yí ẹ sẹ́yìn sẹ́. Ó yá, kó wọlẹ̀ lórúkọ Jésù. Ó yá, kó wọlẹ̀. Gbogbo ogun tó ń lé ayé ẹni ká. Lórúkọ Jésù, bàbá. Ó yá, ayérayé, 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 bàbá, ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì. Ó yá, bàbá, ayérayé, ayérayé, kábíyèsí, ayérayé, ah, ayérayé, ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ní.
Yá, kó gbà ọ́. Ayérayé, gbà mí lọ́wọ́. Àdúrà ló ń gbà báyìí. Ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá. Ó yá, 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 yá. Ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ní. Gbogbo ogun tó fẹ́ dójú ti ayé rẹ o, Ọlọ́run mú ṣẹ. Àńdàyàbà. Gbogbo ọwọ́ tó ń bọ̀ jà pátápátá lórúkọ Jésù kó wọlé. Ayérayé, ayérayé, bàbá, ayérayé, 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 gbà mí lọ́wọ́ ọ̀tá. Ó yá, sọ bẹ́ẹ̀. Ayérayé, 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 gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ní. Ayérayé, gbà mí lọ́wọ́. Ayérayé, gbà mí lọ́wọ́ dójú tì ní. Ayérayé, gbà gbogbo ogun tó ń bá ọ nígbà. Ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ní. Ẹ porúkọ Jésù. For the name of Jesus, Lord, I run to you. Mo sátọ̀ wá. Let what everything that's in my life, ohun tó ń bẹnu ayé mi tí ò tẹríba fún ìwọ Ọlọ́run, that did not glorify you. Ohun tó ń bẹnu ayé mi tí ò fún ọ ní ògo bẹ̀, that did not give you that very glory. Olúwa, dójú ti ogun náà lónìí. Ask the Lord to put that battle to shame. Ẹ porúkọ Jésù. Olúwa, dójú ti ìdààmú mi lónìí. Put all my trouble to shame. Olúwa, dójú ti ogun tó dó tì mí. Ask the Lord to put every part of your life to shame. Porúkọ Jésù. Ayérayé, dìde lọ́wọ́lọ́wọ́. Máa ń dàlàbà santa yaba. Porúkọ Jésù. Ogun tó dó ti ìran mi. Every generation battle. My Father, put it to shame. Ayérayé, gbà mí lónìí. Intalaba ó ṣàtàyàbọ̀. Rempẹ̀tò telebo. Open your heart and pray. Let the eternal God, in the name of Jesus, deliver you today. Let the eternal God, ọba tó pọ̀ ní bàtàgbà, ó yẹ kó gbọ́ ọ lónìí ní orúkọ Jésù. Olúwa, gbà mí. Ask the Lord to deliver you. Olúwa, ṣe ìtúsílẹ̀ mi. Indalaba ṣàtẹ. Somebody pray. Olúwa, gbà mí. Olúwa, ṣe ìtúsílẹ̀ mi. Ask the Lord to deliver you. Olúwa, gbà mí. Olúwa, ṣe ìtúsílẹ̀ mi. Ayé gbà mí. Lọ́wọ́lọ́wọ́ ọmọlọ́lá kó gbàdúrà. Ask the Lord to deliver you. Ask the Lord to set you free. In the name of Jesus. Deliver me. Gbà mí. Sọ mí dòmìnira. Set me free. Ó yá, gbà mí. Ní orúkọ Jésù. Ayé ayé, gbà mí. Ó yá, gbà mí. Sọ mí dòmìnira. Lánàá kó gbàdúrà. Orúkọ Jésù dáadáa. Olúwa, gbà mí. Olúwa, sọ mí di òmìnira. Ayé mi di òmìnira. Ayé ọmọ mi di. Ní orúkọ Jésù. Ayé mi di òmìnira. Mọ́lọ́run lánàá kó gbàdúrà. Ó dá kí ìpín rẹ kó gba òmìnira. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Máa pori ṣáìdà. Indalaba kó ṣe tẹlẹbọ. Ní orúkọ Jésù. Ayé mi gbọ́ òmìnira. Ó yá, gbàdúrà. Ó dá kí ayé rẹ kó gba òmìnira. Iṣẹ́ mi gbọ́ òmìnira. Ó yá, gbàdúrà, sọ fún Ọlọ́run. Ayé ayé, gbà mí lọ́wọ́ ogun tó dó tì mí. Gbà mí lọ́wọ́ ogun tí ń bá mi jà. Ní orúkọ Jésù. Gbà mí lọ́wọ́ ìdẹ́kun ọ̀tá. Orúkọ Jésù dáadáa. Ayé ayé, gbà ayé mi. Let the eternal God deliver you right now. Let the eternal God deliver you right now. Ní orúkọ Jésù. Ayé ayé, gbà mí. Ask the Lord to deliver you. In the name of Jesus. Ask him to save you. Olúwa, gbà mí. Orúkọ Jésù. Olúwa, gbà mí. Orúkọ Jésù dáadáa. Olúwa, gbà mí. Ask him to deliver you. My Lord and my God. Gbà mí, bàbá. Ní orúkọ Jésù. Ayé ayé, gbà mí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ pọ orúkọ Jésù. Ìbànújẹ́ mi dẹ̀rín lónìí. Orúkọ Jésù dáadáa. Ìbọn ìbànújẹ́ tí ń bẹnu ayé mi. Ohun tó dàbí ìbànújẹ́ nínú ayé mi. Olúwa, sọ dẹ̀rín. Let all my sorrow, let all my pain turn to joy. Olúwa, yí padà fún mi lónìí. Ohun tí mo gbé wá. Sọ ibi dire fún mi lónìí. Gbogbo ibi ìtí ń bẹ ní àyíká, ìtí ń bẹ láyìídà.
Ẹ jẹ́ kó jẹ́ fún mi bí ire. Ire kó jáde wá. Let the blessing comes out. Let the blessing manifest. Ire kó farahàn ní gbogbo ọ̀nà rẹ. Ọmọ náà lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ní gbogbo ọ̀nà mi, Olúwa mú mi jáde fún mi. Ask the Lord to turn it around in all your ways to bless you. Orúkọ Jésù, ẹ yí padà fún mi. Gbogbo ibi pátá, ẹ sọ dire, ẹ sọ dire, ẹ sọ dire. Ẹ turn it around. Pray the Lord should turn things around. Orúkọ Jésù, kó yí padà, kó dire fún ọ, kó dire fún ọ, kó dire fún ọmọ rẹ, kó dire lórí iṣẹ́ rẹ, kó dire lọ́nà rẹ gbogbo. Let it turn around in Jesus' name we pray. Ẹ orúkọ Jésù, Olúwa fi òpin sí ìdààmú mi. Let all my struggle come to an end. Ìdààmú mi láyé, èmi ọmọ Sátánì ti ń dà ọ́ láàmú, ṣùgbọ́n agbára kan, ẹ o, ẹ o, agbára ńlá kan wà o, agbára tó ń dógun dúró, agbára ńlá kan wà o, bàbá gbé wọ̀ mí o bàbá. Kí agbára ọ̀run kó wọ̀ yìí, kó bà lé ọ. Let the power from heaven rest upon your life and put an end. Kó fi òpin sí ìtìjú rẹ lónìí, yóò fi òpin sí ìdààmú rẹ. Put an end to my struggle. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ ńlá Jésù, agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù. Máa ṣó tó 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 líkàbà máa tó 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 lẹ́à. Ó yá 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 yá, fi òpin sí ìdààmú mi. Put an end to my shame. Put an end to my sorrow. Ó yá, ó yá, ó yá, orúkọ Jésù, agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù, ó yá, fi òpin sí ìdààmú mi. Put an end to my shame. Fòpin sí ìdààmú ayé mi sẹ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Agbára ńlá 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 o, agbára tó ṣiṣẹ́ yanu wà ní Jésù, agbára tó ṣiṣẹ́ yanu wà nú ẹ̀jẹ̀ rẹ̀ bàbá. Ó yá, ó yá o, agbára ńlá ńlá, agbára ńlá ńlá, ọwọ́ rẹ̀ dà? Agbára tó ṣiṣẹ́ yanu wà nú Jésù, agbára tó ṣiṣẹ́ yanu wà nú ẹ̀jẹ̀ rẹ̀. Ó yá, ó yá o, agbára ńlá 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 bàbá, agbára ńlá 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 o, agbára tó ṣiṣẹ́ yanu wà nú Jésù, agbára tó ṣiṣẹ́ yanu wà nú ẹ̀jẹ̀ rẹ̀ bàbá. Ó yá, ó yá, agbára ńlá ńlá ńlá. Sọ fún Ọlọ́run alààyè. Agbára ńlá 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 ńlá, agbára tó ṣiṣẹ́ yanu wà nú Jésù, agbára tó ṣiṣẹ́ yanu wà nú ẹ̀jẹ̀ rẹ̀ bàbá. Agbára Ọlọ́run alààyè kó bà lé ọ. Agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ rẹ̀ kó farahàn. Agbára tí tú ayé ẹni sílẹ̀ kó di mímọ̀ lórí ayé rẹ o, lórí ọmọ rẹ ni, ní gbogbo ọ̀nà rẹ láyé sẹ́. Agbára náà kó jẹ́wọ́ agbára rẹ̀. Bàbá, agbára ńlá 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 ńlá, agbára tó wà sẹ́yàánú wà nínú Jésù, agbára tó ṣiṣẹ́ yanu wà nínú ẹ̀jẹ̀ rẹ̀ bàbá sẹ́. Agbára ńlá ńlá, agbára ńlá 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 ńlá, bàbá mi o, agbára tó ṣiṣẹ́ yanu wà nínú Jésù. Ó yá, ó yá o, agbára tó ṣiṣẹ́ yanu wà nínú ẹ̀jẹ̀ rẹ̀, agbára tó ṣiṣẹ́ yanu wà nínú Jésù. Ó wà nínú ẹ̀jẹ̀ rẹ̀ bàbá. Agbára tó Tó ṣiṣẹ́ ìyanu wà nú ẹ̀yẹ rẹ bàbá. Ẹnìkan gbàdúrà. Olúwa, sọ ayé mi dọ̀tun ọ̀tun. Let God of heaven revive your life. Olúwa, sọ ayé mi dọ̀tun. And also, bá ṣe ń kọrin yẹn, mi mọ̀ bóyá ẹnìkan ń ṣe poetry ni, I don't know. Ṣùgbọ́n tó ti dòkú, Olúwa kó sọ́jí. Ẹ porúkọ Jésù, ẹni tó pọ̀ ní pàtàkì, revive my life. Ẹ sọ ayé mi di àyè. Ẹ sọ ayé mi di ọ̀tun. Ẹlòmíì kò tí ì kú, ṣùgbọ́n ayé ti lu ògo rẹ̀ pa. Ask the Lord Jehovah God to revive your life. Ẹ sọ ayé mi di àyè. Father, revive my life. Ẹ sọ ayé mi di àyè. Ẹ sọ ayé mi jí. Inda kapahura batandaya. Lord, revive my life. Olúwa, sọ ayé mi jí. Ọmọ náà lanu kó gbàdúrà. Sọ fún Ọlọ́run kó sọ ayé ẹ jí. Olúwa, sọ ayé wa jí lónìí o. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Olúwa, sọ ayé wa jí ní àárọ̀ yìí, ní àṣálẹ́ yìí. Orúkọ Jésù. Olúwa, sọ ayé wa jí. Ask Jehovah God to revive your life. Sọ fún Jésù dáadáa. My Lord and my King, revive the life of your children. Revive their life. Revive their life. Sọ ayé wọn di àyè lónìí. Ọmọ náà lanu kó gbàdúrà. Olúwa, sọ ayé mi di àyè. Olúwa, sọ iṣẹ́ mi di àyè. Olúwa, sọ ayé ọmọ mi di àyè. Olúwa, sọ ògo mi di àyè. Ó di abakasanda. Ìnìlẹ̀ wòtálíà. Sọ fún Jésù ẹni máa Ísírẹ́lì kó sọ ayé rẹ di àyè. Sọ dàyè lónìí. Sọ ayé mi di àyè. Ní orúkọ Jésù. Revive my life. Sọ ara mi di àyè. Sọ inú mi di àyè. Ní orúkọ Jésù. Sọ fún Ọlọ́run kó sọ di àyè. Ní orúkọ gbogbo tó ti dòkú. Ìlà bàbá bò sàtà. Gbogbo ògo tí ayé paná rẹ̀. Ndàgà pàṣàìdà. Every glory. Gbogbo ògo èyí tí ayé ti paná rẹ̀. Olúwa, sọjí, sọjí lọ́rọ̀, sọjí lọ́wọ́. Every glory nínú masaida that the enemy have put off. Ikandalebo saida. Ask God to revive it again. Olúwa, dáná rẹ̀. Revive it. Revive it. Every glory that enemy have put off. Ikapranda yebo. Gbogbo ògo èyí tí ọ̀tá ti paná rẹ̀. Ó yá, gbọ́ Olúwa. Sọjí, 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 sọjí. Mátàlí hódàbà. Orúkọ Jésù. Olúwa, sọjí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ìyanu lórúkọ rẹ̀. Ìyanu lórúkọ rẹ̀. I want you to lift your voice to God. Ìyanu lórúkọ Jésù. Ìyanu lórúkọ rẹ̀. Bàbá mi ló ṣe òun tẹnìkan kò lè ṣe. Ìyanu lórúkọ rẹ̀. Ìyanu lórúkọ Jésù. His name is wonderful. Ìyanu lórúkọ rẹ̀. Ìyanu lórúkọ rẹ̀ ògo. Fẹ́ kó gbàdúrà ni, I want you to pray. Ìyanu lórúkọ rẹ̀. Bàbá, bàbá mi ló ṣe òun tẹnìkan ló lè ṣe. Á ìyanu lórúkọ rẹ̀. Bàbá ló ṣeun. Bàbá wa ló ṣeun tẹnìkan kò lè ṣe. Á ìyanu lórúkọ. Ó yá, bàbá mi ló ṣeun sẹ́. Bàbá mi ló ṣeun tẹnìkan kò lè ṣe. Ìyanu lórúkọ rẹ̀. Ẹ pe orúkọ Jésù, call that name of Jesus. Lord, turn my situation to a miracle. Olúwa, yí ìpín mi padà sí ìyanu.
Lord, turn my life to a miracle. Ẹ sọ ayé mi di ìyanu. Want to show the you that can do what no man can do. Do it in my life right now. Ṣé nínú ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀rọ̀ mi kó já sí ìyanu. Let my situation turn to a miracle. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa, sọ di ìyanu. Ìyanu ńlá mi wúrò ṣáìdà. Indalebo nshanto preda. Olúwa, sọ̀rọ̀ mi di ìyanu. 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 Porúkọ Jésù dáadáa. Ìyanu rẹ kó bẹ̀rẹ̀. Let your miracle begin in the name of Jesus. Porúkọ Jésù dáadáa. Let my miracle begin. Porúkọ Jésù, call the name of Jesus that your miracle begin right now. Ìyanu yín kó bẹ̀rẹ̀. Ìkàbàrò sàtàyàbò. Let your miracle begin. Ìyanu yín kó bẹ̀rẹ̀. Let your miracle begin. Ìyanu yín kó bẹ̀rẹ̀. Let your miracle start now. Ìyanu yín kó bẹ̀rẹ̀ in the name of Jesus. Ìyanu, that area that you are trusting him. Ní gbogbo tó ti ń wá ìyanu yẹn. That area that you are believing God for it. Ibi tó ti ń gba Ọlọ́run gbọ́ fún. Náà kí ìyanu náà kó bẹ̀rẹ̀. Ní orúkọ Jésù. Ìyanu Ọlọ́run bẹ̀rẹ̀. Ìyanu Ọlọ́run bẹ̀rẹ̀. Orúkọ Jésù. Ìyanu Ọlọ́run bẹ̀rẹ̀. Let the miracle of God manifest in every areas of your life. Ní gbogbo ọ̀nà rẹ láyé. Ìyanu bẹ̀rẹ̀ fún mi. Let my miracle happen. Let my miracle happen. Let my miracle happen. Ní orúkọ Jésù. Ìyanu tèmi bẹ̀rẹ̀ o. Ìyanu tèmi bẹ̀rẹ̀ ní gbogbo ọ̀nà. Ní gbogbo ọ̀nà. In every areas of life. In nana ọ̀sàìbà. Nínú ilé tí mo wà. Nínú iṣẹ́ mi. Ìyanu bẹ̀rẹ̀. Sọ fún Jésù. Máa tó torí abo. Ìyanu tó ojú tí ojú tí ó fojú rí. That miracle that they will see. Etí tí ó gbọ́. That ear will hear. Líparú sọtọ yabọ̀. Ẹjọ́ bẹ̀rù ayé mi. Ẹ ṣe fún mi. Ẹ ṣe fún mi. Do it for me, O God. Ẹ ṣe fún mi. Ràgbà padà. Redeem the day. Ràgbà padà. Ní orúkọ Jésù. Redeem it, O God. Redeem it, O God. Redeem it, redeem it, O God. Ask Lord to redeem. Redeem your life from destruction. Redeem the life of your children from failure in the name of Jesus. Olúwa, ra ayé mi padà. Ra iṣẹ́ mi padà. Ó yá, fẹ̀jẹ̀ rà. Ní orúkọ Jésù. Rà padà sẹ́ lọ́wọ́ ogun, from every battle. Rà padà lọ́wọ́ ọ̀tá. Ráyé mi padà. Ráyé mi padà. Ráyé mi padà. Ráyé mi padà. Ask the Lord to redeem your life. Ask the Lord to redeem your life. In Jesus' name we pray. Ẹ pọ orúkọ Jésù. Ìwọ ogun tó bá mi débi eléyìí. That battle that follow you to this point. Ìwọ ogun tó bá iṣẹ́ mi débi tó dé yìí. Where that battle that followed your life, follow your work to this junction of life at this point in life. Ìwọ ogun tó bá mi débi yìí. Ní orúkọ Jésù, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yá pòórá. Ó yá pòórá. Onígi áńgẹ́lì Ọlọ́run yóò lé wọn. Olúwa yóò sọ, the Lord will make them to be a chaff and the angels of God will pursue them. Ó yá, ogun tó bá mi débi yìí, that battle that follow you to this junction. Ìwọ ogun yìí, ó yá padà. Ìwọ ogun alẹ́ má dẹ̀yìn. That battle that been following your life. Ilà bàbá bó santo laba. Padà lẹ́yìn mi sẹ́. Ó yẹ ọmọ náà lánàá kó gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Sọ fún Jésù lọ́wọ́. Ìwọ ogun tó bá mi débi eléyìí. Ó yá padà, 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 padà. Turn back, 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 turn back. Now, turn back. Orúkọ Jésù. That battle that follow you to that place in life. Ìwọ ogun tó tì mí síbi tí mo wà yìí. Ìwọ ọwọ́ tó bá mi jà débi tí mo wà yìí. Èyí tí ò jẹ́ ríwèé ìgbélùú tí wọ́n fún ayé. Mo ní pọ́ọ̀lì ṣáìdà. Èyí tí ò jẹ́ rọ́kọ, tí ò jẹ́ rí ọmọ bí. Ó yá gbàdúrà. That battle, that hand that is following your life. Ọwọ́ tó ń tẹ̀lé ọ kiri. Èyí tó bọ́ ọ débi tó dé yìí. Ẹ̀yin ogun ọ̀run o. Ó yẹ fi iná sí. Ando bẹ̀ ọ́ sàríà. Ẹ fi iná sí. Ẹ báwí, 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 báwí. Olùgbàlà, báwí. Bá ogun náà wí. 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 Bá ọwọ́ náà wí. Ẹ̀ńdàlá bàbá ṣáìdà. Borúkọ Jésù. Ogun tó bọ̀ débi tó dé yìí. Iná àmà ṣáìdà. Èyí tí ò fẹ́ kó jẹ́ èèyàn. Olúwa bọ̀ wí o. Olúwa bọ̀ wí o. Olúwa bọ̀ wí o.
The Lord rebuke you. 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 In the name of Jesus. In their life, in their home, in their family. In the name of Jesus. Olúwa bá ọ wí. Ìwọ ogun, ìwọ ogun má ṣe rere. Ìwọ ogun má tẹ̀gbẹ́. Ní orúkọ Jésù. Olúwa bá ọ wí. The Lord rebuke you. In their life, the Lord rebuke you. In their home, the Lord rebuke you. In Jesus' name, we pray. Tell the Lord, Lord, let the impossibility, ohun tó dàbí kò ṣeé ṣe mọ́, ohun tí ọjọ́ ti jẹ́ kí ọdún lọ mọ́ mi lọ́wọ́ o lórí ẹ̀. But everything that's in your life that enemy have wasted your time, gbogbo tí gbogbo lórí nǹkan yìí, Lord, revive it again. Sọ di àyè lẹ́ẹ̀kan sí i. Gbogbo ohun tó jẹ́ káyé ta ọjọ́ lọ mọ́ ọ lọ́wọ́, gbogbo ohun tó fi ìgbà àti àkókò ṣòfò, that is wasting your time, wasting your life, gbogbo ohun tó ń fi ìgbà àti àkókò ayé mi ṣòfò, that is throwing it away, Olúwa dójú tì í. Ẹ jẹ́ kí ogun náà ṣẹ́. Ẹ jẹ́ kí ogun yìí wọlẹ̀. Ẹ jẹ́ kí ogun yìí náà ṣẹ́. Ó yẹ làdúrà kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ ńlá Jésù, ọba tó pọ̀ ní pàtàgbàrà. Ìnàlàmàmà, make the impossibility possible. Jẹ́ ohun tí ò ṣeé ṣe yẹ, ẹ jẹ́ ó ṣeé ṣe. Ẹ fún mi ṣe, Ọlọ́run, ní orúkọ Jésù. Ẹ yàǹda ẹ fún mi, ẹ lò mí fún màsó tó torí àbá. Ó yá, gbàdúrà. Ẹ lò mí, ẹ lò mí, ẹ lò mí fún ìyanu ní orúkọ Jésù. Ẹ lo ayé mi láti polongo. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Lò mí o, lò mí fógo rẹ. Tìrẹ mo jẹ́ o, Olúwa, lò mí fógo rẹ. Now God begin to use you right now. Tìrẹ mo jẹ́ o, Olúwa, lò mí fógo rẹ. Lò mí o, mí fógo rẹ. Tìrẹ mo fẹ́, Olúwa, lò mí fógo rẹ. Ìyanu rẹ kó ṣẹlẹ̀. Ìyanu rẹ kó ṣẹlẹ̀ sẹ́. Bàbá, oh, do it. You can do it for me. Do it. You can do it for me. I believe you can do it for me. I believe you are miracle God. Do it. Come and do it for me. Hallelujah, do it. Come and do it for me. Do it. Come and do it for me. Do it. Come and do it for. Do it. Come and do it for. I believe you can do it for. I believe you are miracle God. Do it. Come and do it for me. I said, do it. Come and do it for me. Lift up all. Do it. Come and do it for me. In my life, do it. Come and do it for me. Do it. Come and do it for me. I believe, I believe you can do it for me. I believe you are miracle God. Oh, do it. Come and do it. Ó yá, gbàdúrà sẹ́. Do it. Come and do it for me. Kò tí ì pẹ́ jù. Do it. Come and do it for me. Agbára rẹ̀ ká. Do it. Come and do it for me. Ọlọ́run mi. Do it. Come and do it for me. Mo gbàgbọ́. I believe you can do it for me. I believe you are miracle God. Alágbára o. Do it. Come and do it for me. Ọwọ́ rẹ̀ dà. Do it. Come and do it for me.
Do it. Come and do it for me. Ẹnìkan gbàdúrà bẹ́ẹ̀, kó sọ fún Ọlọ́run, gbogbo agbára tó ń jẹ́ kí ìṣeré le fún ayé mi. That power that always make good things difficult for me. Gbogbo agbára tó ń jẹ́ kí àti ṣe rere kó le fún ayé mi. Olúwa, ṣe fún mi lónìí. Jẹ́ kí agbára náà kó wọlé. That power that is making things tougher, making things difficult for your life. Gbogbo agbára tó mú oore le fún mi. Gbogbo agbára tí ń fìyà oore jẹ mí. That is that is that that, that power that is that is that that suffered your life, that is tormenting your life to prosper. In the lababo to prendebo. Gbogbo agbára tó ń fi ìyà oore jẹ ayé mi. That power that is making things difficult. Gbogbo agbára tó mú ìṣeré le fún ayé mi lọ́wọ́lọ́wọ́. Agbára náà kó wọlẹ̀. Agbára náà kó ṣègbé. Ọmọ náà lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo agbára tó múlẹ̀. Gbogbo agbára tí ń fa ìṣeré sẹ́yìn. Gbogbo agbára tí ń dojú ìṣeré délẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá. Wọ agbára yìí wọlẹ̀. Wọ agbára jíire gbé agbára jẹ́. Aba ire jẹ́ agbére sálọ. Ó yá, ọmọ náà lanu kó gbàdúrà. That power that is always robbing you of God's blessing. Èyí tí ń jà mí lólè orere. Gbogbo agbára tí ò fẹ́ kó wá. Gbogbo agbára tí ò fẹ́ kó rọrùn. Ní orúkọ Jésù. That power that is making things difficult. Ó yá, gbogbo agbára tó múlẹ̀. Ọmọ náà lanu kó gbàdúrà. Olúwa, bá agbára náà wí. Olúwa, bá ọ wí lónìí o. Olúwa, bá ọ wí lónìí o. Ní orúkọ Jésù. Olúwa, bá ọ wí lónìí o. The Lord rebuke you. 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 Olúwa, bá ọ wí. Olúwa, bá agbára náà wí. Ní orúkọ Jésù. Ìwọ agbára tí ò fẹ́ kó dìde ńlẹ̀. Gbogbo agbára tó mú oore lẹ̀. That is making things difficult. The Lord rebuke you. In Jesus' name we pray. I want to ask you, wọ́n tó o tí ì share kínní? No, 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 no. Ẹ̀yin mélòó lẹ ti share prayer lénìí? Bá a ṣe ń gbàdúrà, ẹ̀yin mélòó lẹ ti share that you already share this prayer already? How many of you already share the prayer already? How many of you that you can say you have shared that prayer already? Please don't, no, we are praying. We are in, à ń gbàdúrà lọ́wọ́. We are praying right now. So ẹ̀yin mélòó lẹ ti share prayer yẹn? Ó ṣe ó wà very important. Pastor, ẹ jẹ́ máa gbàdúrà lọ. Bẹ́ẹ̀ ni mo máa gbà á, máa wọlé. Hallelujah. Ẹ̀yin mélòó lẹ ti share prayer yẹn that you know in your heart you can say boldly, "I've shared this prayer"? Ta lè sọ ní ọkàn pé, Yes, I've shared"? Mo àwọn yẹ jẹ́ kí ẹ jẹ́ máa rí, ẹ má wọrí o. Rántí pé inú àdúrà ni o, ẹ má fi kún, ẹ sì má yọ kúrò mbẹ̀ pápápá. Hallelujah. Okay. Lórí YouTube, kò sẹ́ni kankan bẹ́ẹ̀ àbí? Ẹ̀yin tá lórí YouTube, kò sẹ́ni tó share àánú yín? No, I've shared. Okay, I've shared. Ó ṣe é share. Just press that share too. No, ẹ̀yin tẹ́ ti share already ni mo sọ pé ẹ̀yin tẹ́ máa share báyìí. Ẹ̀yin tẹ́ ti nínú ọkàn bẹ́ẹ̀ ṣe wọnú àdúrà ẹ̀dẹ̀ ṣiṣẹ́ yẹn. You ẹ kọ̀ sáré ṣe normal thing which is okay. Mo wá gbàdúrà fún yín. Èmi mo gbàgbé àdúrà yẹn ni mo fẹ́ ló wà lọ́kàn mi. Ẹ jẹ́ kọ́kọ́ gbàdúrà fún ẹ náà. Lórúkọ Jésù, ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé yín. Àmín. Ọ̀run ní ìrọ̀rùn, lórúkọ Jésù, kó gbé ìgbésẹ̀ ìyanu ayé yín. Àmín. Iṣẹ́ Olúwa rèé. Iṣẹ́ tiyín, lórúkọ Jésù, ọ̀run kó bá bẹ̀rẹ̀ sí bá yín ṣe. Àmín. Olódùmarè kó polongo iṣẹ́ yín. Àmín. Ní orúkọ Jésù, iṣẹ́ yín látòní lọ kó ní ohùn jáde. Àmín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ojú ò ní tì yín. Ẹ ojú ò ní tì yín. Agbé ayé ẹni ṣánlẹ̀ òrírí yín gbé ṣánlẹ̀. Ẹ rà àánú gbà. Orí ọ̀fẹ́ Ọlọ́run kó bá yín gbé. Orúkọ Olúwa kó dó tì yín ní gbogbo ọ̀nà. Ìlàbà aṣàtò prada. Ọwọ́ yín kó kan ìyanu. Ògo Olúwa kó tàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ẹwà Olúwa kó bú jáde. Bẹ́ẹ̀ ni ó sì rí. Kán foore wá yín kàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, Àmín lórúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù, gbogbo èèyàn. Ẹ jẹ́ tèmi ṣeé ṣe fún mi. Father, make my own to be possible for me. Ẹ jẹ́ ó rọrùn fún mi nínú ayé yìí o. Ẹ jẹ́ tèmi ṣe kó ṣeé ṣe fún mi. Ẹ kó porúkọ Jésù dáadáa. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ jẹ́ kí tèmi ṣeé ṣe fún mi o. Ẹ jẹ́ kí tè ó ṣáà ní nǹkan tó bó ṣe gbogbo aṣọ ayé ẹ̀. There is something that's in your life. There is something that you are believing God for. Tell the Lord, "Daddy, make it possible for me. Daddy, settle it for my life." Settle it. Ikabakushoto prendelia. Ẹ porúkọ Jésù. Manda yaba sudaba. Mandele bokonto prendele boko shantalia. Ẹ jẹ́ tèmi ṣe é ṣe fún mi. Ẹ porúkọ Jésù, kò gbúdọ̀ bàjẹ́. Ẹ porúkọ Jésù dáadáa. Kò gbúdọ̀ bàjẹ́. Ẹ jẹ́ tèmi ṣe é ṣe fún mi. Mando brando sontori kaba. Ẹ jẹ́ tèmi ṣe ṣe. Ẹ jẹ́ kémi náà rọmọ bí láyé o. Somebody open your mouth and pray. Ẹ jẹ́ ó ṣe é ṣe fún mi. Ẹ jẹ́ ó ṣe é ṣe fún mi. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo rò pé ẹnìkan, I don't know whether it's, mo rò bóyá, I don't know. I just received a testimony yesterday. I don't, if I'm saying it right, I don't know whether I want her to say it by herself. I wish. 17 years of barrenness disappear. Hallelujah. But she called me so I don't know whether, I don't know. I just ẹ bẹ́ kó gbàdúrà kọ́lọ́run kó ṣe tiẹ̀ fún ọ. Hallelujah. And I saw and I begin to look at the text later. I said, "Oh, okay." I don't know the person, but I don't know whether they are ẹni ẹ̀ ń dẹ̀ gbọ́ mi, I don't know. Mo ṣáà pé nínú lẹ́tà yẹn, wọ́n ní títí wọ́n ṣe é ṣe, Ọlọ́run fún wọn lọ́mọ méjì. 17 years of barrenness lọ́ pé o. Hallelujah. Bóyá Ọlọ́run á dẹ̀ fún wọn láǹfààní láti sọ fún ara wọn. I don't know. Hallelujah. But that's what I just received. Àná mo kò gbà kí lélẹ̀. Hallelujah. Ẹ porúkọ Jésù sẹ́. Ẹ jẹ́ kí tèmi kó ṣeé ṣe fún èmi. Father, make it. Ó ṣáà ní nǹkan tó ń gbọ́ Ọlọ́run gbọ́ fún. There are certain things that you are believing God for. Ìwọ lè gbọ́ ọ̀rọ̀ Olúwa. Fi àyè gbà mí lórí ilẹ̀. Àìníkà orí payà kó dáa fún mi láyé. Mondo prando síkàlàbọ̀. Orúkọ Jésù, ní gbogbo ọ̀nà mi sẹ́. Father, ẹ jẹ́ kí tèmi kó ṣeé ṣe fún mi. Ọmọlọ́run lánàá kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọba tó pọ̀ ní pàtàgbà. Ẹ jẹ́ tèmi kó ṣeé ṣe fún mi. Make my own to be possible for me. Ask the Lord to make your own to be possible. Mo fẹ́ dìde lẹ̀, mo fẹ́ nàró, mo fẹ́ fọhùn jáde. Ọmọlọ́run lánàá kó gbàdúrà. Orúkọ Jésù. Èmi ò mọ tó ń dà ọ́ láàmú. Ìlàbàkan sàtàlíà. Bondo brando suto pranda yaba. Orúkọ Jésù. Father, make it possible for me. Orúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa, jẹ́ ó ṣeé ṣe fún mi. Nínú ọdún yìí kí ayé mi gbàre. Nínú ọdún yìí kí ayé mi ríre. Ní orúkọ Jésù. Ask the Lord to make it possible for you. Mondo brando toteliana. Linte kiraba tentelia. Sọ fún Jésù dáadáa. Ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi. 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 Make it possible in my life. Ẹ fàyè gbà mí. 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 Gbàdúrà. Ẹ fàyè gbà mí. Ní orúkọ Jésù. Ẹ jẹ́ ó ṣeé ṣe. Ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi gbogbo ọ̀nà. Ẹ jẹ́ ó ṣeé ṣe kó dára fún mi. Ẹ jẹ́ ó ṣeé ṣe. Ask God to make it possible. I don't know that very thing that you are believing God for. Ní ndàlábà ó ṣàtàyàbò. Èmi ò máa tó ń gbọ́ Ọlọ́run gbọ́ fún. Sọ fún Ọlọ́run. Ẹ jẹ́ ó ṣeé ṣe. Ah, thank you, my daddy. In Jesus' name we pray. Ẹnìkan gbàdúrà. Gbogbo àwọn èèyàn tó fọwọ́sowọ́pọ̀. Ìtàn bẹ́ẹ̀ pé wọ́n yíyàn ká. Now, I'm talking to somebody right now. Bẹ́ẹ̀ pé wọ́n surround yàn. Bá a ṣe ń gbàdúrà, ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi. As we are praying that Lord should make it possible. Wọ́n á rí pé àwọn kan ní circle. Gbogbo àwọn tó yí ayé ẹni ká. It's not strange. It's not a strange thing.
Because Ọlọ́run ti sọ nípa wọn, ó ti sọ ìṣubú wọn pé wọ́n ṣubú dandan ni. Ó ní àwọn tó ó ní wọ́n kóra wọn jọ, they shall gather. Ó ní ẹni tó bá sì kóra rẹ̀ jọ tí ò fi tòun Ọlọ́run síbẹ̀, ó ní ìṣubú wà fún wọn. Ìṣubú wọn ni kò wá béèrè fún báyìí o. Ìṣubú tí Ọlọ́run ti sọ nípa wọn, that their downfall that heaven has declared, torí pé wọn ò fi ti Ọlọ́run ṣe. Ẹnìkan gbàdúrà, bó o ṣe ń gbàdúrà pé ẹjọ́ ó ṣe é ṣe fún mi, gbogbo ẹni tó yí ká tó ní ó tí o, Olúwa tú wọn ká. Àrá ọ̀run wọ́n tó fi àrá gbígbẹ tó fi tú ẹ ọ̀tá Samuel ká. Ask Lord to scatter them by thunder today. Olúwa tú wọn ká. Gbogbo àwọn tó sọ pé kò ṣeé ṣe, ohun tí mò ń béèrè kò ṣeé ṣe, àwọn alágbára èèyàn tó ní kò ní ṣeé ṣe, bó o ṣe ń pèdè kó ṣeé ṣe, àwọn ìka èèyàn tó ní kò ní ṣeé ṣe, ní orúkọ Jésù, ẹ̀yin ọ̀run, ẹ tú wọn ká. Lord, scatter them. Ìnàlàbà ó ṣàyà, ẹ tú wọn ká. Àwọn abínú ẹni tó ní kò ṣeé ṣe, ní orúkọ Jésù, ogun ìdílé tó ní kò ṣeé ṣe, ogun tó ti gbé sínú ìdílé, ó pé ẹni tó bá jáde nínú ìdílé yẹn, ohun tí a máa ṣẹlẹ̀ sí ogun tó ti gbé sínú ìdílé mando baku ṣàtàyàbò tó ní kò ṣeé ṣe, ogun aládùúgbò tó ní kò ṣeé ṣe, Olúwa tú wọn ká, tú ìwọn ká. Ìkàtàyàgbàbà, gbogbo àwọn tó fọwọ́sowọ́pọ̀, everyone that have joined their hands together, ní orúkọ Jésù, tó ní kí ìtìjú rẹ kó tẹ̀síwájú, ní orúkọ Jésù, tó ní kí ẹ̀gàn rẹ kó nìṣó, ó yá lónìí, tú wọn ká, Olùgbàlà, tú wọn ká, Olùgbàlà, tú wọn ká, Olùgbàlà, tú wọn ká, Olùgbàlà, lọ́wọ́lọ́wọ́, tú wọn ká, Olùgbàlà, tú wọn ká, Olùgbàlà. Gbàdúrà, Olùgbàlà, the Lord should scatter them. Gbogbo èèyàn tó ní kò ṣeé ṣe o, ní orúkọ Jésù, àwọn alágbára tó bá mi dù, alágbára tó bá mi dù tó ní kò ṣeé ṣe, ní orúkọ Jésù, alágbára tó bá mi dù lórí ọmọ mi tó ní kò ṣeé ṣe, ní tatayaba, the strong man that is battling with your life, the strong man that is battling with your children, tó ní kò ṣeé ṣe, pé ìyípadà ò sí, ní orúkọ Jésù, pé ọ̀nà ò ní là, ó yá, ó yá, ó yá, Olúwa dójú ti alágbára náà. Ẹ sọ di yẹ̀yẹ́, ẹ dójú tì, ẹ sọ di yẹ̀yẹ́, ẹ dójú tì ní orúkọ Jésù. Ẹ sọ agbára ẹ̀dá sàn nínú ayé àwọn èèyàn yìí lóní orúkọ Jésù. Ó ti ṣe é ṣe, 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 ó ti ṣe é ṣe. The Lord will make it possible. Ó ti ṣe é ṣe ní orúkọ Jésù. Ó ti ṣe é ṣe fún ọ. Wàá dọlọ́mọ láyé, wàá lọ́mọ ẹ. You carry your own baby. Indalabakapayaba, wàá gbàwé ìgbélu yẹn. They will grant you that papers. Ikaparosata, àlàáfíà wọnú àgọ́ ara. That healing of God will enter into your body. Yóò dára fún ọ. Mandole katayaba, ó ti ṣe é ṣe. Èmi paláṣẹ ni ní orúkọ Jésù. Ó yẹ, ó ti ṣe é ṣe, ó ti ṣe é ṣe. The Lord has make it possible. Ikapabo is possible, is possible for you, for you, because you believe. Ní orúkọ Jésù, ó ti ṣe é ṣe fún ọ, ó ti ṣe é ṣe fún ọ. Ó dẹni òkè, ó kú òní lẹ́lẹ̀ mẹ́tò prẹ́ndẹ́tẹ̀. The Lord Jehovah God has make it possible for you. Ó ti ṣe é ṣe o látòní lọ ni. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù. Àṣẹ Olúwa jáde sí ayé ẹ. Ó ti ṣe é ṣe. Mo pa ní àṣẹ ni. Mo ní àṣẹ Olúwa jáde, ó sì tọ̀ ọ́ wá ní orúkọ Jésù. Mo ló ti ṣe é ṣe, ó ti ṣe é ṣe látòní lọ. Àṣẹ Olúwa tọ̀ ọ́ wá. Yíkàpárùsàtẹ̀ manto pranda, ó ti ṣe é ṣe. Wàá rí pé ó ti ṣe é ṣe. Mo ní ìwà gan owó mọ̀ pé ó ti ṣe é ṣe. Andalabakutata urupatototo, you yourself, you know the Lord has make it possible. Ó ti ṣe é ṣe ní orúkọ Jésù. Àṣẹ ọ̀rọ̀ tọ̀ wá mẹ̀wúrú tálíkàbà, ó ta yí ẹ wá o ní nàlàbàkúṣàtà. Látòní ìlọ, wàá mọ̀ pé ó ti ṣe é ṣe, ó ti ṣe é ṣe, torí pé Olúwa ó ti sọ bẹ́ẹ̀ bó ti ṣe é ṣe ní orúkọ Jésù. Torí pé Olúwa wí bẹ́ẹ̀ mìríkà pure cider, torí pé Olúwa sọ bẹ́ẹ̀, ó ti ṣe é ṣe fún ọ. Ó di mímọ̀, ó di mímọ̀, ó ti ṣe é ṣe. Mo ní ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ wá lónìí. The word of God has come to you. Ọ̀rọ̀ agbára tọ̀ wá lónìí pé ní àtòní lọ, ó ti ṣe é ṣe fún ọ. The Lord have make it possible. Wàá mọ̀ bẹ́ẹ̀, ayé á mọ̀ bẹ́ẹ̀, ọ̀nà á mọ̀ bẹ́ẹ̀, ayé á mọ̀ bẹ́ẹ̀, wàá rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Mo ní wàá rí bẹ́ẹ̀ pé lónìí gbogbo agbára kágbára lórí ayé ẹ̀ dasán ní.
Ní orúkọ Jésù, ìpín rẹ gbàgbára. Ìkàpàrúsàtẹ, ó gbàgbára, ó gbàgbára, ó gbàgbára. Gbogbo odò tó ò lè dá kọjá yẹn, that river that you cannot cross, ọ̀run gbé ọ fò. Àmín. Ṣàmìlára ayi makari pori ṣáìdà. Ibi tó ò lè kọjá yẹn, ibi adágún yẹn, ìnanàmà ansa ìdẹ́bùkù paria, agbára ọ̀run bà lé ọ, ó kọjá níbẹ̀. Àmín. You cross over today. The power of God enter into your life. Agbára Ọlọ́run bà lé ọ. Agbára ọ̀run bà lé ìpín rẹ. Ibi tán ni kò sí ọ̀nà, ìnanàmà ṣáìdà, heaven has opened that door. Ọ̀nà ti wà látòní lọ. Mo ń sọ̀rọ̀ wa, ẹnìkan gbọ́ ọ̀rọ̀ Olúwa tí mo sọ fún ẹ wà. You will know. Èní ní 28 today pé nǹkan kan kò lára rẹ, ìṣẹ́gun ẹ sì bẹ̀rẹ̀. You will know it. Ohun tí wàá tó wàá mọ̀ ni is something that you going to know, that you will experience. Láti àtẹ̀ní lọ, o ti kú olóòpó yẹn. The Lord has removed your life from that shame. Wàá rí pé kíní á yẹ lẹ́nu. You will be surprised. Á yà ẹ́ lẹ́nu pé, ah, ṣé tí mò ń wá látijọ́ yìí ló sì wọlé tọ̀ mí wẹ́rẹ́ yìí? Torí pé Olúwa ti sọ pé ó ti ṣeé ṣe. Olúwa ti sọ pé ó ti ṣeé ṣe. Ó ti ṣeé ṣe fún ọ. The Lord has make it possible for you. Ó ti gbàgbára yẹn. Ó ti gbàgbára yẹn. Ayé ẹ ti gbàgbára yẹn. Ìpín rẹ ti gbàgbára yẹn. Ní orúkọ Jésù, ọ̀nà rẹ gbàgbára yẹn. Ó gbà bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn, látòrí ẹ, from your head to toe, kí ẹ̀mí Ọlọ́run kó bẹ̀ ṣe fọwọ́ kàn ọ́. Wúlà káwé pọ́ọ̀lì ṣáìdà. Ẹ̀yà ń yẹlẹ Ọlọ́run látò mo ṣe mi sọ pé nú ẹ̀mí látòrí ẹ délẹ̀, ní orúkọ Jésù, agbá Ọlọ́run kó bẹ̀ sí rìn lára ẹ̀ mi tó torí àbá ṣáìdà, torí pé àṣẹ Olúwa tọ̀ wá, agbá Ọlọ́run sì fọhùn sí ọ. Ní orúkọ Jésù, ogun náà ti ṣẹ́ látòní lọ. Ní orúkọ Jésù, ogun náà ti ṣẹ́ látòní lọ. Ogun náà, the battle is over. Ogun náà ti ṣẹ́ látòní lọ. Owó náà tún lọ. Ìkàpàrúsàtà, ayé ẹ bẹ̀ fún àrà ọ̀tun ní nanamasaida, torí pé Olúwa bá ọ pàdé, iṣẹ́ ìyanu rẹ bẹ̀rẹ̀. Ìkàpẹ́rùsàtà, Olúwa yóò fi àmì hàn fún ọ láàrin ọjọ́ 3 nísinsìnyí. Wàá rí àmì ńlá. Ìlà pọ́ọ̀lì ṣáìdà, Olúwa yóò fi àmì fún ọ. The Lord will give you a sign in 3 days' time. Wàá fi mọ̀ pé ọ̀rọ̀ yìí tiẹ̀ ni. Bẹ́ẹ̀ ni ó sì rí. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́ àmín, àmín. Bẹ́ẹ̀ kó kí hallelujah yẹn. Ìwọ tó wà mọ̀ pé ìwọ ló ń sọ̀rọ̀, mò ń bọ́ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ kó kí hallelujah dáadáa. I want you to shout that hallelujah. Your victory has come. Your victory has manifest, and you will know. Ìkàpẹ̀rúsàtẹ̀, ìyanu rẹ ti bẹ̀ láti sinú. Ìdánilójú ni wàá mọ̀ pé òun ni Ọlọ́run lórí ọ̀rọ̀ ẹ̀. Ìrì kàtóríàbà. Bẹ́ẹ̀ kó kí hallelujah yẹn. Bẹ́ẹ̀ kó kí hallelujah yẹn. Shout that hallelujah wherever you are. Ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Ṣe hallelujah yẹn. Shout that hallelujah. Your victory has come. Ìyanu rẹ ti dé. Ìnànàmà sandaya. Hallelujah, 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 hallelujah. Praise the Lord. Let us put in mind that the prayer continue tomorrow by God's grace. I know that Lord Jehovah God will do great things in your life. Remember also, I'm praying for tomorrow is a prayer day for everyone trusting God for the fruit of the womb. I so strongly believe that Lord will give you your own. Mo ní ìgbàgbọ́ ẹ̀ because I have seen it happen before. Hallelujah. And He has never stopped doing it. You just keep on believing, trust God. Hallelujah. And you will experience a miracle. And also, if you have a testimony, let's hear it. Let people, the testimony encourage others. Hallelujah. To the glory of the Lord. Praise the Lord. That's why you share your testimony, because your testimony put faith in others. Ẹ̀rí rẹ ó fi ìgbàgbọ́ sí ọkàn ẹlòmíì. Ẹlòmíì sọ pé ó ti tán. Pàtó bá gbọ́ tiẹ̀ pé, ah, Ọlọ́run tó ṣe tẹni báyìí, ó sì lè ṣe tẹ̀mí wẹ̀ tàbí Ọlọ́run ti ṣe lọ́wọ́.
Hallelujah. Dàpé Ọlọ́run sì ń ṣiṣẹ́ lọ́wọ́. Your testimony put faith in others. Ìdí ẹ̀ nìyẹn. Ó máa fi ìgbàgbọ́ ó sọ kẹlòmíì tí ìrètí ti sọnù. Á sọ jí pé ṣé pé Ọlọ́run ṣe lè ṣe fún yín, ó dẹ̀ ó ṣe fún mi pé yóò ṣe fún. So if you have any testimony, let us know. Hallelujah. If you want to share it, if you want to text it, hallelujah, it's okay. If you want me to read, except if you don't give me like a go ahead, I don't do it. As I ask, like you went to text lánàá yẹn, I need to, but I just say it. Hallelujah. Praise the Lord. Hallelujah. Mo pé Ọlọ́run yóò sì ṣèyanu ayé ẹ̀. The Lord Jehovah God will do great things in your life. I should have read that testimony to you, but me tí gba go ahead lọ́wọ́. Maybe I ask, maybe if you want to. Praise the Lord. Praise the Lord. And the Lord Jehovah God will do great things for you in Jesus' name. Praise the Lord. Ọlọ́run, ohun tó ṣe ní àṣálẹ́ yìí, what you have done tonight. Mo mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ nínú ayé ẹnìkan. Ayé á sì gbọ́ ẹ̀rí yẹn. Látòní lọ, ìrọ̀rùn ti dé bẹ́ẹ̀. Wàá ṣẹ̀rí pé kí ní adẹ̀ bọ́ sí wẹ́rẹ́ ni. Ohun tó ti ń wá látijọ́ yẹn, kọ́lẹ̀ o. Write it down, kọ́lẹ̀. Pé ohun tó ti ń wá látijọ́ yẹn, á kọ̀ á wá wẹ́rẹ́, á sì jẹ́ ìyanu. Bẹ́ẹ̀ ni mo sọ lórúkọ Olúwa pé ohun tó ti ń wá látijọ́ yẹn, agbára ti bà lé ọ, á sì ṣe wẹ́rẹ́, wàá sì mọ̀ pé òun lọ́lọ́run lórí ẹ̀. Father, we thank you, Lord Jesus, for what you have done. We believe you. A gbẹ́kẹ̀lé ọ and we trust you. Cover that water in the blood of Jesus Christ. Bó ṣe fẹ́ sùn, Olúwa, lórúkọ ààbò Jésù kò dájú lórí ẹ̀. Olúwa kó ṣe ọ lójú ẹ̀mí. Let God open your spiritual eyes. I pray as you are going, return back with a great testimony. In Jesus' name we pray. Amen. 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 Invite your friends. Support the work of God. Whatever God has laid upon your heart to be a blessing, do it. It enhance your prayer. Ó máa tún jẹ́ kí àdúrà. Yes, it enhance your prayer. And I know the Lord Jehovah God will do great things for you in Jesus' name. God bless you. Let's share the grace. Oore ọ̀fẹ́ Jésù lọ wá. Ìfẹ́ mọ́ ti Ọlọ́run. Ìdàpọ̀ tẹ̀ mọ́. Kó bá wa gbé. Ayọ̀ rẹ kó pọ̀ sí i. Ohun tó Olúwa fún ọ lónìí o, ayé ò ní jí gbé. Sátánì ò ní gbà sọnù. Ẹ̀ṣẹ̀ ò ní dènà rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, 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 hallelujah. Follow me. Hallelujah, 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 hallelujah. Listen, kò yí ọ. 72 hallelujah làkè yẹn. Ó lè má ní ìtumọ̀ sí ọ. 72, 72. Tó bá break 72 yẹn, tó bá mú 24 hours kúrò mbẹ, mo ń bẹ ń ṣe question yẹn bó ṣe máa já sí. 72 ni, 72 hallelujah lákè yẹn. Kò yí ọ bó ṣe ké, ṣùgbọ́n kọ̀ọ̀kọ́ lẹ̀ pé a ké 72 hallelujah. Ọlọ́run yóò fún ẹ ní ìtumọ̀ ẹ̀. 72 ni o, 72 ní hallelujah tá ké. Ẹ̀kọ́ lẹ̀ 72. Ó lè má yí ọ, ṣùgbọ́n ìtumọ̀ rẹ̀ ń bọ̀ fún ọ. Hallelujah. Praise the Lord. God bless you. See you in the morning. God bless you. Bye bye.